Ìrìn fàájì ló wá jẹ́. Gbogbo nǹkan tẹ́gbọ́n ẹ̀ ti ní láàrin ọdún 7 tó ti lọ, kò pé ọdún kan tí ọmọ yẹn fi ṣoríire tó ti bẹ̀rẹ̀ sí ta mọ́tò ní Sùúrùlérè. So dásí pé ọmọ yẹn ní ìran tó da, bẹ̀tì ìyá tí ò da ló bí tó gbé ògo ẹlòmíì fún ẹlòmíì. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èèwọ̀ máa ń fà á. Tí èèwọ̀ bá wà nínú ìdílé kan tí wọn ò mọ̀, tí wọn ké sára, that is why kò dá kí nǹkan máa bímọ fúnyàn láì fẹ́ onítọ̀hún délédélé, kó lè mọ èèyàn. Ẹlòmíà kò pàdé ra wọn lẹ́kọ̀ọ́ lójú títì, gbàgbàgbàgbà, ó ti fẹ́ yàwó nìyẹn. Instead of kó mú lọ sílé kán rí kán sọ fún pé báyìí báyìí lè wọ̀ wá o, báyìí báyìí lè wọ̀ wá o, kò ní kàkún. Nǹkan tó máa ṣe ni pé àwọn ti fẹ́ra wọn náà ni wọ́n ti fẹ́ra wọn náà dẹ̀ ti bímọ, everything. So ìyàwó mi wọnú ilé yẹn ńgbò bá yá, ìyàwó bóyá kò gbọdọ̀ bẹ́lòmíì ṣe pọ̀ nígbà tó bá ń fi ọkọ ẹni kò mọ̀. So ìyàwó akọ̀ máa flẹ́jọ tiẹ̀ ni. Gbogbo ọkùnrin tó bá ti rí, ó ń súnmọ́ lọ ni. So ó dẹ̀ máa pa ọmọ tibí lára. So ó possible kógo yẹn kó má débi tó máa dé. Àìgbọràn, àìgbọràn ó máa ń fà á, àbí àìka Ọlọ́run kún. Gbogbo ẹ̀ jùlọ, tíyàn bá wá ní Ọlọ́run, tó ní Ọlọ́run, kò sí. Ó lè jẹ́ ìyá ló ń affect ẹ, ó lè jẹ́ ìyàwó ló ń affect ẹ, ó lè jẹ́ ọmọ ọkọ ló ń affect ẹ, ó lè jẹ́ kíní kan ni. Tí o bá ní Ọlọ́run, tó o dẹ̀ ní wòlíì Ọlọ́run, ìran rere tó o bá ní láyé ẹ, ó di dandan kó wá sí ìmúṣẹ, ó di dandan kó wá sí ìmúṣẹ. Ìran dàbí fóònù tá a gbé dání ní sà. Ìran ṣe rí fóònù yẹn, fóònù míì ó lè sọ̀rọ̀ nísàlẹ̀ omi. Mo ní fóònù kan tẹ́nìkan mú wá gbà kan la bá ń wẹ̀ nínú swimming pool, torí swimming yẹn ó dàbí game fún mi ni. Mo like àti máa swim. Ìgbà tó yé ó jábọ́ sómi, ó nílò òun ló máa sọ̀rọ̀. Ńgbà tá a dẹ̀ tán, fóònù bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ṣe rí pé ìran yẹn ti lọ, ó ti tayọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni fóònù míì tó bá já sómi, bàbá, ó tiẹ̀ bàjẹ́ nìyẹn, ẹni tó máa tún ṣe òsì. Irú fóònù tẹ́ ti mọ̀ pé kò gbọdọ̀ já sómi, èèyàn á kíyèsára, ó ti ní èèwọ̀ nìyẹn. Ẹ ní jẹ́ ó já sómi, ẹ máa mú kúrò lẹ́gbẹ̀ẹ́ omi, ẹ máa mú kúrò lẹ́gbẹ̀ẹ́ iná. Bẹ́ẹ̀ tí míì bọ́ jù sómi, ó máa fọhùn ṣáá ni. Bẹ́ẹ̀ ni bí ìran mi ṣe rí nìyẹn. Nítorí náà, ìran ẹni tó bá mọ̀ pé òun ní ìran tó dáa náà, á múran yẹn, á gbé síwájú Ọlọ́run, á máa bá Ọlọ́run sọ̀rọ̀ 24/7. Ó possible kí èèyàn, bàbá, ẹlòmíì dẹ̀ ní kéèyàn má lè help ara ẹ̀ lórí ìran. Ẹ wò pé Jésù Olúwa wa ńgbà tó wá sílé ayé now, ó ti ń ṣe gbogbo nǹkan. Ẹnìkan ṣo tó mọ Jésù, òun nìyá ẹ̀. Ẹ rí níbi ìgbéyàwó, gbogbo àwọn family ẹ̀ wà ń bẹ̀. Ọtí tán, ìyá ẹ̀ ló sọ fún wọn pé, "Olúwa, ọtí mà ti tán bí ìgbéyàwó." Ìtẹ́ ẹ̀mẹ́dẹ̀ ni ó ti ń dàgbà, ó ti ń bàlágà. Ìyá ẹ̀ fẹ́ jẹ́ kó fẹ́yàwó. Ìyá Maria fẹ́ kí Jésù fẹ́yàwó. Ìgbà tí Jésù rẹ̀ ní time ìyàwó tó yẹ pé nǹkan tó ń sọ òun náà ni pé kí ọkọ, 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 ọ̀rọ̀ Ọlọ́run ni Jésù gbá mú. Ìyá ẹ̀ fẹ́ jẹ́ kó lọ wò bí ìgbéyàwó ṣe dùn sí, so that a lè interest ẹ̀, òun náà lè ṣe kí ni, a lè fẹ́ yàwó. Now, ọtí tán, kò sẹ́ni tó mọ̀ pé Jésù lè padán. Ìyá ẹ̀ ló sọ fún pọ́tí tán. Ó dẹ̀ sọ fún wọn. Ìyá ẹ̀ wá ní nǹkan tó bá ti ní kẹ́ ṣe ní kẹ́ ṣe, ẹ má fojú wò pé àbúrò yín ni, ẹ̀gbọ́n yín ni o. Jésù dẹ̀ sọ fún ẹ, ẹ bomi sínú alásè, ẹ bomi sínú ládùúgbò, kẹ́ dẹ̀ bù fún alásè. Nígbà tá alásè mú, ó ní, ẹ níbo lẹ ti fi wáìnì sí dáadáa yìí sí? Ó ní wáìnì tí ó bá da, òun lèèyàn máa ń kọ́kọ́ mu. Nígbà tí ò bá sí wáìnì mọ́, ìyá máa mu gbàgùdù wáìnì. Ṣùgbọ́n ẹ̀yin ti kọ́kọ́ fún mi ní wáìnì tí ò da, tá a dẹ̀ rò kó da, ṣùgbọ́n nígbẹ̀yìn wáìnì tó da òun ni. Ìyẹn ló jẹ́ pé Jésù nìkan òun ló máa ń fúnyàn ní ìgbésí ayé tó dáa nígbẹ̀yìn. Èèyàn lè ti lọ rubbish, èèyàn lè ti ṣe oríṣiríṣi, èèyàn lè ti jákulẹ̀, èèyàn lè ti ṣe ohunkóhun, ṣùgbọ́n tó o bá ní Kristi lólúwa, tó o bá ní Jésù lọ́ba, bàbá, kò sí bí ọ̀rọ̀ náà ṣe lè jẹ́. Níràkọ̀ àṣàkáìlì dàtáìlì mọ́dàlì, ọ̀run máa mú ìgbésí ayé ẹ̀, àtúnṣe, àtúnṣe, á dá padà, á ṣe àwọn nǹkan tó ba ìran yẹn jẹ́, á yọ kúrò, á wá tún ìran yẹn ṣe, ìran yẹn á wá dáa ju bó ṣe wà lọ. Nítorí náà, ìran òun ni ògo, ògo òun ni ìran. Ṣùgbọ́n tí ìran bá wá sí ìmúṣẹ, òun náà ń pè lógo. Àìmọye ẹni tó níran, bàbá, ẹlòmíì ò jẹ́ kó jẹ president Nàìjíríà, ẹ jẹ́ má jẹ́ purọ́, inú ẹ̀wọ̀n ló jẹ president sí. Bẹ́ẹ̀ ni, àbí ẹlòmíì sínú àìsàn, ẹlòmíì ó jẹ kó jẹ olórí ibì kan, Ṣùgbọ́n nígbà táyé ti bá tí tán ti fa àìsàn bá tiẹ̀ jẹ́ kọjá ìlàjì, ṣẹ́ni tó ń ṣàìsàn ṣó lè dìde nígbà tó òun náà dẹ̀ tún wá ní Ọlọ́run, àbí tí ò tún wá ní ènìyàn Ọlọ́run ẹ̀rí, àbí tí ò nẹ́ẹ̀mí tó jẹ́ kó fi kíyèsára, gbogbo nǹkan ṣe kí ni ó dasán. Mo gbàdúrà, ayé wọ tó ń gbọ́ mi, ayé ò ní pasán. Ìran rere tó gbé wá sílé ayé, ìran ẹ lásìkò yìí á wá sí ìmúṣẹ. Lọ kàwé Ìsíkẹ́lì yẹn, Ezekiel chapter 12 from verse 21 to 27. Wàá mọ̀ pé ìran ẹ̀ tán ní kò ní wá sí ìmúṣẹ. O ò tí ì rí wòlíì tiẹ̀. Bẹ́ẹ̀ ni ìyẹn tún wà sà. Ẹlòmíì èèyàn kan ni Jésù Olúwa tá à ń sọ, ibi tí mò ń lọ nìyẹn. Jésù ó ní ẹ̀mí tó ń ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n Jòhánù la rán tó baptisi ẹ̀ kí ìran ẹ̀ tó wá sí ìmúṣẹ, kí gbogbo èèyàn tó rí pé Jésù bẹ̀rẹ̀ sí rí ìyanu, ó bẹ̀rẹ̀ sí rí ìyanu lótìtọ́. Okùn ẹni tí èmi ò lè gbé bàtà ẹ̀ ní Jòhánù wí. Ṣùgbọ́n nígbà tí Jésù ní fìyẹn sílẹ̀, a ń láti mú gbogbo òun ránṣẹ́. Ó lè jẹ́ kó kù nǹkan kan sà tí ìran yẹn máa fi wá sí ìmúṣẹ tẹ́ni ẹ ò mọ̀. Tí o ò bá tí ì rí wòlíì ẹ, kó o ṣe nǹkan tó jẹ́ kó o ṣe kí ìran ẹ kó lè wá sí ìmúṣẹ. And I'm telling you, wàá máa wo rẹ bí ọmọ ológo, ṣùgbọ́n ò ní ní ògo yẹn. Wàá máa wo rẹ bí ẹni tó ní ìran, ṣùgbọ́n ò ní lè dára, ò ní lè dára bí ẹni tó ní ìran. Níṣe ni kó o wá wòlíì tiẹ̀ rí. Tọ́lọ́run bá ṣe mí ní wòlíì ẹ bó ti ń gbọ́ mi, pè ní sínsìn sínsìn sìn, ẹ̀mí Ọlọ́run á sọ gbódógí. Ihun tó kù fún Kristi láti jẹ́ kógo yẹn búyọ, òun ni pé kí Jòhánù kó baptisi Jésù. Nígbà tí Jòhánù baptisi Jésù, bàbá, kí ló happen? Bíbélì sọ pé ọ̀run ṣí. Kọ́run ayọ̀ ẹlòmíì tó lè ṣí, Ọlọ́run máa lo wòlíì kan fún. Kí ìgbéga ẹlòmíì tó lè dé, Ọlọ́run máa lo wòlíì kan fún. Kẹlòmíì tó lè ṣe rere láyé, Ọlọ́run máa lo ẹnìkan ṣá. Ẹ̀rí nǹkan tó máa wá ṣe tọ́lọ́run máa lò. Ìwọ tó máa ń wò pé ẹ irọ́ ni, mò ń gbàdúrà, mò ń ṣe kíní kan, irọ́ ni, wàá rí pé ògo ẹ̀ kọjá bó ṣe wà. Ó ń jẹun, ó ń mu, tó bá ti wà ókè, fine. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá jẹ́ kó o ná láyé, tó bá yẹ kó o náwó láyé, tó bá yẹ kó o jẹ́yàn láyé, tí o jẹ́yàn, tí o nọ́lá, ẹ̀ṣẹ̀ ni fún ẹ. Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan jẹ́ kó jẹ lábẹ́ ẹ, àwọn tó jẹ́ kó jẹ lábẹ́ ẹ tí wọ́n ò rí jẹ, tí o dìde fúnra ẹ kí ògo yẹn búyọ, kó kọ́ iléeṣẹ́ ńlá káwọn èèyàn jẹ lábẹ́, kó sanwó oṣù fún àwọn èèyàn bí 100 èèyàn lóṣù, kó máa jẹ, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí gbogbo wọn ń sọ́fà tó ń jìyà. Ìwọ tó ní ògo yẹn, ó lè tibẹ̀ kó má jèrè ojú rere Ọlọ́run, even nígbà tó wà láyé yìí àbí tó bá kú tán. Nítorí náà, ìran rere tó ní, dìde fún nísìn. Mo gbàdúrà, ìran ayé àwa sí ìmúṣẹ. Ó lè yàn mí wòlíì ẹ. Tọ́lọ́run bá yàn mí, fẹ̀mí béèrè pé ṣé wòlíì mi lélẹ́yìí? Tẹ́mi bá ti sọ fún ẹ pé wòlíì ẹni, ohun tí n bá sọ pé Olúwa wí pé kò ṣe, má kàkúnrọ́ o. Má ever ka èmi kún àwọn wòlíì kan tí wọ́n máa ń sọ nígbà tí Ọlọ́run ò sọ. Psalm 101 verse 7, ẹni bá ṣe ẹni ó ní ẹni tó bá ń purọ́ kí ó gbénu lé mi, ẹni tí ó bá ń ṣe ẹ̀tàn kí ó dùn wájú mi. Èmi kì í ṣe ẹlẹ́tàn ènìyàn. Mo kàn ń sọ fún ẹ kó o tó pe fóònù mi, ready pé o fẹ́ rí ògo ẹ lò. Lórúkọ Jésù, ó rí ògo ẹ lò. Jésù Olúwa wa. Now, àwọn program wa ń lọ. A ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ program kan tí a dúpẹ́ gbogbo tá a ti ṣe, Ọlọ́run bá wa ṣe. 41 days pẹ̀lú àwẹ̀ ni mo fẹ́ gorí òkè. Program yẹn máa máa lọ ní everyday, 7 láàárọ̀ títí di aago 9:30 ní everyday. A máa fix ẹ̀ tó bá máa fi di ọjọ́ 8. Ẹ̀mí Ọlọ́run á ti sọ exactly date tá a máa lò. Now, mo fẹ́ ènìyàn kan nínú gbogbo ẹni tó ń gbọ́ mi lágbàáyé tí ó lè dìde, tó lè arrange bí program yẹn ṣe máa ṣe. I need the handbill, I need the poster, I need the sticker, I need the banner. Ẹnìkan ṣo péré tó lè kàn pé ẹjọ́ kíni kíni yẹn, bóyá Ọlọ́run tiẹ̀ lè wò fún ẹ tó gbọ́ ẹ máa fi tàn, kò ń ṣe nǹkan tó lè ṣe. Now, ní bọ́n ṣe bá ń kígbe ọ̀rọ̀ Ọlọ́run, títẹ̀síwájú dé, tó gbọ́ Ọlọ́run wà, táwọn mẹ̀kúnnù Ọlọ́run ń jàǹfààní program yìí. Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run rán mi níṣẹ́, mi ò lè gbàdúrà pẹ̀lú èèyàn kéèyàn wà lásán. Now, àwọn kan wà tẹ́ pé tí wọ́n bá gbé ìgbésẹ̀ yẹn, àwọn kan máa jàǹfààní ẹ̀. Ó lè jẹ́ pé wàá fi bẹ̀rù ojú rere Ọlọ́run. Now, mo gbàdúrà lórúkọ Jésù, èmi àti ẹ, àsìkò wa rèé, a ó rí ògo lò in the name of Jesus. Ògo wa búyọ in the name of Jesus. Ìran rere tá a gbé wáyé á wá sí ìmúṣẹ in the name of Jesus. Mi ò tí ì kúrò ní Akíọdé, níbi tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbé ìjọ rẹ̀ kalẹ̀ sí, ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ Akíọdé Òjòdú Bágà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà pátá, àwọn èèyàn wá láti Àbújá, wọ́n wá láti everywhere.
Gbogbo yín lẹ náǹfààní láti wá sí àwọn program wa every Tuesday, Enough is Enough, ní agogo 9 sí agogo 12. Bẹ́ẹ̀ ni níjọ́ Thursday, 5 o'clock, preaching and healing. Bẹ́ẹ̀ ni níjọ́ Sunday, anointing service sì ń ṣiṣẹ́ lọ ní déédéé agogo 7 àárọ̀. Anointing service ó sì ń ṣiṣẹ́ lọ now. Bẹ́ẹ̀ ni program yìí máa bẹ̀rẹ̀, àwẹ̀ pẹ̀lú àdúrà fún 41 days. Yes, kò sí nǹkan tó fi ń ṣèyàn, agbára ni. Ọ̀pọ̀lọpọ̀ ògo lọ́lọ́run máa ṣiṣẹ́ nínú orí òkè àwẹ̀ yìí. Ìwọ ló kàn láti rí ògo lò. Lórúkọ Jésù, ó rí ògo lò. Pé nọ́mbà mi, ẹ̀rí gbogbo etí tó ń gbọ́ mi kó máa pe nọ́mbà mi báyìí: 07036038757 àti 09135642057. Nọ́mbà ayọ̀ yẹn nìyẹn. Gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 07036038757 àti WhatsApp nọ́mbà mi, 09135642057. Wàá rògbòlò. Jésù Olúwa wa, àmín.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.